Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أدبية أبدية.
Mo kí lè ṣe.
أخ اللبيب الألمعي.
Ẹni tí ò bá bàjẹ́ fún rí kì í mọ iye olóríire. Àlàbí.
أصل الأصول بلا رياب.
Mo fún kí lè bá Alájí àgbà.
أدبية أبدية.
Mo kí lè ṣe Sheikh Adam.
من شيخنا تاج الأدب.
Sáárì àrùn tó dé ayé kò lè dára tàwa, ìlú làwa ń darí.
Bẹ́ẹ̀ni.
Chief Imam of Ofaland and others.
Ó ti rí nù.
Gbogbo tó dáyé lónìí ká máa yọ kò mú òkun àwọn àfáà tó ṣe pé tá a bá sáré dọjọ́ kú à lè bá wọn. Ẹ lọ pátì ẹ̀mọ kéékèèké àfáà, ẹ lọ pátì òógùn tó kán lára àfáà mi ó ju ìbádà tiẹ̀ lọ. N tó dáyé lónìí náà.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ n fẹnu ogún ẹni tó ga kí n lè hàn. Tá a bá ti kún àtó ga kúrò lórílẹ̀ ayé tá a fẹnu pa wọ́n rẹ́ wájú dàmọ́ tá a lọ.
بركاته.
Olórí ẹgbẹ́ bẹ́ẹ̀ bá ti ní òsẹ́ni àná máa kó mọ́dé tí ọ̀la tiẹ̀ náà.
الله أمت جميع الأرض من كل الحساب.
Olùkọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ níbí ni. Àwọn àfa kan wá dé nísìn, wọ́n ní kò sí kéwú jọ́ mọ́, à ń lọ he kéwú lórí igi. Foundation tá a bá ti yọ kúrò lára lé ebi nílé òsè.
Yóò wò ó.
Sàtífíkẹ́tì tẹ́ gbé lọlẹ̀ lárúbáwá, ilé ni ẹ ti kọ́ fún ẹ kó tó lọ kọ́kùn náà. Tá a bá ti yọ ìpìlẹ̀ kúrò orí ibú nǹkan ó wónú.
الله.
Ẹ máa ká ọ̀rọ̀ mi, èsì gbọ́dọ̀ yọ kúrò kọ́nà mọ́ yọ̀ tó dá kúrò láyé yín. Bí mo ṣe sọ ní ẹsẹ̀ gbé kalẹ̀.
دوما به نتفخر.
Ká ní òsì lè ké òpìlẹ̀, kéènì òsálàjì àgbà, kò sí ìhádà, kò sí sùmùrà, kí wàá ló kù mọ́ láyé.
Àbí.
Wọn ò sì lẹ́bi ẹ̀yin tí a ní láárí ẹ̀fẹ́ sànú àwọn àfa ńláńlá mọ́, àwọn tí a mú kí ó jágínlẹ̀ mú káàkiri. Just Quran, Quran wo lẹ mọ̀? Ẹ má dá àfa bíi tíya, ẹ má finance àfa ni ẹ má lẹ dá àfa ẹ̀sìn yín ò wò. Abubakar fẹ́ dàbí anabi, Usman fẹ́ dà Muhammad, Umaru fẹ́, wọ́n fi lẹ̀ pẹ̀lú kó máa jẹ́ anabi Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, àwọn anáwó lé lórí.
صلى الله عليه وسلم.
Olówó sinimá sáré kó tó di lèmọ́mù mọ́ṣáláṣí rẹ̀ bí títí ń kírun lọ́wọ́ aṣọ sí létí táǹkà ẹ̀kọ́ ṣubú ni. Yéé láìláìlàlà ìrún wà bí irun òwò.
دوما به نتفخر.
Ẹ jẹ́ fi kéwú lẹ̀ fún àtọ́ lọ lé kéwú kálukú ló wọ́n kò ná tọ̀rọ̀ ayé kan kìdádà kálukú lórí bí ó ṣe ṣe ayé rẹ̀ àti ibi tá a rìn. Ìyẹn kí mo fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ ayé mo fẹ́ sọ. Ọ̀yá.
أعوذ.